My people, make una come out o, make una come hear another shocking update from Papa Mohbad. Hey, hey. This time around, Papa no wan gree o. Im say wetin im gain if im no fight justice for im son? As I dey tell una right about now, for inside this very update, na so im start dey mention names of people wey their hand dey for inside the RIP of im son Mohbad. Hey, wonders dey say e shall never end. Baba no wan gree at all o. Papa Mohbad say if im allow dem go scot-free, na im be say im no be better father. For inside this very update, guys, make e no be like say na me just dey talk plenty. But before then, I still remain una humble girl, Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make you subscribe. Click on the notification bell so that they go notify you galang anytime wey we drop tori tori like this. And to our returning subscribers, una own no go ever lost o, una own no go ever spoil by the special grace of God. Guys, make we gather hear from Papa Mohbad and make una do well to share this video. Make una share o, so that other people too go fit come chook mouth, come also follow Papa Mohbad fight for this justice, because omo, like this so, the wicked will never go unpunished. Anybody wey im hand dey for inside this Mohbad matter, whether Papa Mohbad fight am or not, God go fight that person till the very end. Justice is what we seek, justice is what we ask, and justice is what we shall get by the special grace of God. Anyhow wey dem wan draw am, we go get this justice. Let's go there, guys.
Kí ni ikú tó pa ẹni? Gbogbo wọn dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀ nínú ilé yẹn tí ò ń ṣe ohun tó dáa. Now, ní ìgbà tí mo kúrò ní mọ́ṣúárì ní aago 4, tí mo ti hand over fún Darusha 3:30 to 4, tí mo ti wálé, mi ò fojú mi rí òkú ọmọ yẹn títí wọ́n fi sí. Bá sọ pé mo rí, mo rí nínú fíìmù mi gẹ́gẹ́ bí bàbá sọ́mọ. Ẹ mọ̀, ní àwọn tí mo ṣe, torí mo èfúrà mo sọ pé ah, níta bá rí ibi níbí ń wọlé, mo ń ṣe ohun tí mo lè máa fojú rí. Agbe alọ́ di police station, àkúrò police station di mọ́ṣúárì, wọn ò gbà á. Ebi ìyàwó ẹ̀ wà ń bẹ̀ tó tún ní doctor report dání tí wọ́n mú sílẹ̀, ṣe bí hospital mọ́ṣúárì náà nìkan gbé lọ, tí wọ́n gbé lọ. So láti ọmọ ti fi sílẹ̀, nígbà tó máa di aago 1 tó máa fi gbé wá, nínú conversation tí Mohbad ṣe ẹ̀ make ni wọ́n wá pe àbúrò mi kan ló wá sọ pé ẹ èmi mo sáré lọ sí àá. Àbúrò mi wá sọ pé mi ò sí bẹ́ẹ̀, òun gángan lòun wà níbẹ̀. Ó wá dárúkọ gbogbo àwọn tó wà pẹ̀lú ambulance. Ó dárúkọ àkọ́bí mi Blessing, ó dárúkọ Gbóyèga àti àwọn àbúrò ìyá Mohbad àti Darusha. Èmi ni mo hand over ní Darusha torí wípé ó jẹ́ ẹbí wa, ó dẹ̀ jẹ́ ẹ̀gbọ́n sí i. So wọ́n bá wá sọ pé ní àkókò yìí pé ẹ pé kán sí Mohbad láì tí ìwá ìdí ikú tó pa á, a ti sí tẹ́lẹ̀ náà, ètò tó máa mú ká exhume ẹ̀, wọ́n á fẹ́ mọ ìdí ikú tó pa ni tí a dẹ̀ gbọ́dọ̀ wá ìdí ikú yẹn. So ìyẹn náà là ń dúró dè. Ká wá ìdí ikú yẹn, ó wà very very important, and at the same time, DNA is must, is must.
So in conclusion, baba, Generally, kí lẹ kàn ní láti sọ láti round off segment yìí for now?
Yes. For now, ohun tí mo kàn fẹ́ sọ fún gbogbo àgbáyé pátápátá ni pé a máa rí ìdájọ́ òdodo, torí a ò gbọ́dọ̀ postpone ìjà yìí o. Àwa ìjà tó bá dọdún 10, ṣé nígbà tí ìkan bá ti bàjẹ́ kí ṣe wá sọ pé kò fẹ́ gbé ẹjọ́ éèjì wo ni máa jẹ́ ńgbà yẹn? Irú sùúrù wo? A gbọ́dọ̀ rí justice lórí Mohbad. Kò ń ṣe tí yẹn postpone ní àkókò yìí. Ará apá bàtà apá jiwonjiwon tiẹ̀. So ipò mu wá wà tí ìbá lè wá justice fọmọ yìí, kí la wá ń pè ní bàbá fún? Ah, hey, gbogbo ohun tí mo sọ, gbogbo ẹ̀ ló nítumọ̀, bẹ̀ tó lè má nítumọ̀ létí ẹlòmíì. A gbọ́dọ̀ wá ìdíkú tó pa ọmọ yìí. Mo sọ̀rọ̀ kan láìpẹ́ yìí pé traces tèmi rí pé àlè ló pa Mohbad. Mo mọ ohun tí mo sọ. Ó ní àwọn ọ̀rọ̀ tó sọ fún mi ní àkókò yẹn, ó kù bíi 8 tó máa kú, wọ́n ń pè mí lórí fóònù pé, "Daddy." Ok, nìkan bíi 2 months sígbà yẹn, ó pè mí, "Hello daddy, wọ́n tún náà ń ta wọ́n náà ẹ̀, o ò nílé, o ò tún níta, àbùkù ní." Wá sí Ìkòròdú. So àwọn tó kọ sínú petition yẹn, àwọn gangan gangan wọ́n lọ́wọ́ nínú ikú Mohbad. Wọ́n ní wọ́n máa ló ba lóró níṣẹ́. Ok, ọmọ wa kún sí i, traces tèmi ń rí, ejò lọ́wọ́ nú. Ikú lé ló kú o, kì í ṣe kú ta o. Àlè ló pa Mohbad o. Mo fi gbogbo ẹni sọ fún yín, àlè ló pa Mohbad. So ara ìdí tí a gbọ́dọ̀ ṣe DNA nìyẹn, a gbọ́dọ̀ ṣe. Torí tí bá ti ń sọ̀rọ̀ yẹn, ó máa ń crack mi the brain. Kí ló wà ń bẹ̀ fún oní Mohbad ló jàbálẹ̀ ẹ̀? Ká lè ṣe DNA, ká mọ̀ kó mọ́ wa ni àbí kì í ṣọmọ wa. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bú mi nígboro. Ṣé nígbà tí mi ò kẹtàn, tọmọdé ti ń kẹtàn? Àwọn ayé ló sọ bẹ́ẹ̀ náà, wọ́n lọ́mọ yẹn ń kẹtàn, wọ́n ní èmi ò dẹ̀ kẹtàn. Níbo la ti rí akẹtàn? So kan gbọ́mọ fọlọ́mọ, ká mọ lẹ́bù wa. Mi ò sọ jù yẹn lọ. So gbogbo ìbéèrè wọn yẹn, torí mi ní lè dáhùn ìbéèrè ní kọ̀rọ̀ mọ́, because a lot of people máa ń pè mí. So PR yẹn, ẹ mú dáadáa, ẹni tí ẹ bá fẹ́ gbọ́, máa pàṣẹ ẹ. Ẹ lè máa inbox, kẹ́ máa fún ní message, á lè jẹ́ kí n gbọ́. I will now answer the question in my convenient time, because ẹlòmíì máa ti máa sùn, ó lè di aago 12 òru. Ẹ bàbá Mohbad, what is it? And gbogbo ènìyàn ni mo nífẹ̀ẹ́. Mo kọ́ nínú orin mi náà pé mi ò mọ̀rẹ́ mi mọ́, mi ò sì mọ̀tá mi mọ́. Gbogbo iṣẹ́ wa tí a ṣe, gbogbo ìwà tí a ń hù, gbogbo ọ̀rọ̀ wa tí a sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra. So ọ̀tá ti wọlé, ọ̀rẹ́ ti wọlé, mi ò dá kankan mọ̀. Anybody tó bá béèrè question, I'm ready to answer them. Òun mo fi sọ fún gbogbo ènìyàn pé a ò mórí ni mo sọ bẹ́ẹ̀, ẹ má pè mọ́ wa mọ́. Tó lè ní àyà lásán pé bàbá mi ò jẹ́ kán rí result lọ́mọ tí mo rò pé òun ló gbẹ̀yìn. Kò sí ohun tí ọmọ yẹn ṣe fún mi láyé. Mo ti gbà pé tí ẹni bó kọ́lé fún mi, ilé ẹ̀ ni. Bó ralẹ̀ fún mi, tí ẹ̀ ni. Bí ilẹ̀ Yorùbá, anything tí a bá ṣe fún òbí wa, àwa la padà ní, torí pé a ní ìgbàgbọ́ pé ọmọ yìí ló máa gbẹ̀yìn wa. Ó ṣe ní láàánú bí àwọn ọmọ òkú ṣe kà, wọ́n dẹ̀ yanjú ẹ̀, wọ́n dẹ̀ ba ìran yẹn, wọ́n dẹ̀ bàjẹ́. So mo fi gbogbo ohun tí oníkálukú ní kò ní bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ o. Wọ́n jọ kán dúró tì mí o lórí ọ̀rọ̀ Mohbad. A gbọ́dọ̀ rí justice. Gbogbo ènìyàn láyé ló wà important sí mi, torí pé ohun tó ń jẹ́ ìyàlẹ́nu fún mi ni